Ẹ kú iṣẹ́ o, ẹ̀yin tiwa. Una wey no dey slow down at all, una wey dey wake up early, dey beat traffic, you hustle morning till night. We dey see una. And from Ile Iyan by Pods, we are saying ẹ ṣeun púpọ̀, ẹ kú iṣẹ́ takuntakun, a gbóṣùbà fún yín o. And today wey be Workers' Day, we no just dey sit down dey look o, we dey appreciate una. And guess what? We don package something for una sharp sharp from our freshly made food, from our kitchen for you all, just to celebrate you and to say ẹ kú iṣẹ́ o, ẹ ṣé gan-an ni. Make we hit the road, ṣé ti ready?
Tá a bá ṣiṣẹ́, àwọn ọmọ wa ò lè kàwé. Èmi fẹ́ pé mo ò fẹ́ tí bá ti dé lálẹ́, tó bá rẹ̀ mi, máa lo oògùn kí n lè fi tètè jí láàárọ̀ kùtùkùtù, kí n sáré torí àwọn ọmọ mi kó lè fi rí jẹ.
Ilé Iyán by Pods, oúnjẹ ló máa ń ta, oúnjẹ aládìídùn iyán. Wọ́n wá ní pé torí ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ yìí nínú oòrùn, nínú òjò, láàárọ̀ dalẹ́, wọ́n fẹ́ appreciate yín, wọ́n ní kí n gbóúnjẹ yìí fún yín. Ọ̀lẹ́ mi, ó máa fún mi lẹ́ja o. Ilé Iyán by Pods, wọ́n mọ̀ pé èní ni Workers' Day. A rí akitiyan yín, a rí ìgbìyànjú yín, àwa appreciate yín.
Ẹ ṣé gan ma.
Ilé Iyán by Pods, wọ́n ní kí n gbé iyán tó bẹ́lẹ́ lọ́wọ́ pẹ̀lú ẹ̀fọ́ rírò. Torí pé èní jẹ́ Workers' Day, we appreciate you. And Ilé Iyán by Pods is saying that continue doing what you know how to do.
Ẹ máa rí jẹ, ẹ máa rí mu, Mi ní wáyé tì, lágbára Elédùmarè, ẹ ní ṣiṣẹ́ ṣe.
Àmín. Àmín o.
Thank you very much.
Thank you, Ile Iyan by Pods. Thank you.
Ilé Iyán by Pods, ẹ ṣé o, iléeṣẹ́ yóò ní jóná o, ọwọ́ yá máa lò ó o.
You can never be lack in Jesus' name.
Ẹ kú iṣẹ́ takuntakun láti Ilé Iyán by Pods.